Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hi, good day, everyone. This is Lawal Titilayo from Face TV Africa, the only YouTube channel that gives you the trending gist. And this is Face TV Gist. Just in now is about a man that says any Yoruba king that collects money from politicians and people in Abuja, most especially Buhari, as bribe, the youth of his village and others in diaspora will severely deal with such a king. Such a king will be severely dealt with. And this is not an empty threat. It is something that they are going to do because he says the Yoruba youth, they are what? They are awake, they are fine, they can see now, and their eyes are clearly open. So many other information was dropped in this video. Watch the video coming just right about now.
Gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi post kínní síbẹ̀. Ọba kọ́ba, olóyè kí olóyè, baálẹ̀ kí baálẹ̀, tí wọ́n bá gbé owó wá fún wa láti Àbújá, a gbọ́ pé wọ́n ló yẹn bẹ̀rẹ̀ láti 100 million. Wọ́n fẹ́ fi shut up yín, wọ́n fẹ́ fi rí ilé ayé, wọ́n fẹ́ fi ra ilé ayé wa pa. So ẹ̀ nílé sọ̀rọ̀. Ọba tí wọ́n bá ti mọ̀ ṣẹ́ni pé mi ìdárúkọ ọba kankan, ọba tí àwọn ọ̀dọ́ bá ti fi lè gbọ́, kò síbẹ̀ ṣe lè gbowó yẹn tá à ní gbọ́. Àmọ́ ọba kọ́ba tí kíní ẹ̀ bá bọ́ sí lọ́wọ́, tó gba briefcase bí ìgbà tàbáṣà, àmọye àwọn ọba tó gbà o nígbà náà o bọ̀, wọ́n jẹ́ ó yé wa pé ìgbà ìmọ̀ ni, ìgbà ọgbọ́n ti wá dé báyìí. Ọba kọ́ba tó bá fi lè gba rìbá, ẹni pé mi sọ̀rọ̀ mi, ọba kọ́ba tí wọ́n bá gbé owó wá fún, baálẹ̀ kí baálẹ̀, wọ́n ní 50 million ní tẹ̀yìn baálẹ̀ ti máa bẹ̀rẹ̀. Wọ́n ní tàwọn ọba, grade by grade, wọ́n ló máa bẹ̀rẹ̀ láti 100 lọ sókè. Ọba kọ́ba tó bá gba owó, a ọba kọ́ba tó bá gba owó ní ìròyìn tá a ti gbà lálẹ́ yìí, ọba kọ́ba tó bá gbé briefcase fún wà látàláì, àwọn ọ̀dọ́ máa wá visit ẹ̀. Kò tún wá ṣe ọ̀dọ́ ìlú yín o, àwọn ọ̀dọ́ Yorùbá parapọ̀ àti gbogbo àwa Yorùbá in diaspora pátápátá, a máa fún àwọn ọ̀dọ́ yẹn ní support. Ẹ wo eléyà ju EndSARS lọ. Wàláì, ọba kọ́ba ṣẹ́ wo, ọba kọ́ba, èmi ò ní fẹ́nu sọ yẹn o. Ọba kọ́ba, prince, ọba kọ́ba tó bá gba owó, ẹni pé mo ní kíní yóò mi sọ̀rọ̀ jù báyìí lọ o. Ẹni pé mo ń tẹnumọ́ ètò ẹ̀mọ́ yìí ní gbogbo ibi tẹ bá mọ̀ pé ẹ lè pín kíní yìí dé kí ó lè fi kàn wọ́n lára. Ẹni tẹ́ ẹ bá lọ́mọ ọmọ ọba, ẹ pín dọ́dọ̀ wọn. A ti gbọ́ nínú ìròyìn. Èmi sọ fún yín pé abetilukára bí ajere. Ṣe mọ̀ pé ní 2 years ago mo pe àmì information minister? Àwọn èèyàn rò pé mo ṣe yẹ̀yẹ́ ni, wọ́n rò pé mo fẹ́ lọ jẹ mínísítà kan ní. Irọ́ o, mínísítà ìlú tèmi bí ò ṣe ní bàjẹ́. Ọba tí wọ́n bá fún lówó nílẹ̀ káàárọ̀ oòjíire, tó o bá fi lè gba owó lọ́wọ́ àwọn olóṣèlú àbí láti Àbújá wá, láti Buhari, wọ́n ní ẹ̀yin Sẹ́ríkì, àwọn baálẹ̀ ìtòsí ilé, wọ́n lówó tí máa bẹ̀rẹ̀ láti 50, wọ́n lówó àwọn ọba máa bẹ̀rẹ̀ láti 100 million lọ sókè. Wàláì, ọba tá a bá fi lè gbọ́ pó gba owó, mi ìfẹ́ mọ bọ́ba náà ṣe tó nílẹ̀ Yorùbá, ọba tó bá gba rìbá fún wa ní ọ̀tẹ̀ yìí, eléyìí ò ṣe gba Abacha o. Àwọn boys ti wake up o, ojú ti là. Sọ̀rọ̀ sókè làwà yìí, sọ̀rọ̀ sókè level àti ẹ̀wà jí sọ̀rọ̀ àwọn ago kọ́ kú. Àmọ́ ọba tó bá fi lè gba owó yẹn, ẹni pé mò ń tẹnumọ́, ọba kọ́ba tó bá fi lè gba owó yẹn, ẹ wo ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá ṣí àkíní, ó máa dùn mí gan o. Ó máa dàbẹ́ pé mo kàn ń ṣiṣẹ́ lásán ni o. Ẹni pé mi ìgbowó bẹ̀, ìwọ mi ìfẹ́ fi èpè sí ìwọ tó o bá wo kíní, tó o bá ṣí ẹ̀, á jẹ́ pé o fẹ́ kọ́ balẹ̀ Yorùbá jẹ́. Ìwọ tó o bá ti fi lè fi ojú ẹ rí, tó o lè tẹ ṣíà ẹyọ kan péré, à ó wà lára tó support kílẹ̀ wá bàjẹ́. Ọba kọ́ba, lẹ́ẹ̀kan sí, mi ò ní pẹ́ pa. Ọba kọ́ba nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ rí pé mo ti lóhun tó lé, mo wá bẹ̀ yín torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ má gbowó lọ́wọ́ àwọn people yìí. Ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Ẹ má gbowó látọ̀dọ̀ Buhari. Ẹ má gbowó lọ́wọ́ Fúlàní. Fúlàní ló fẹ́ fún yín lówó kẹ́ fi talẹ̀ bàbá yín. Gbogbo ẹ̀yin ọba.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshegungun Omo Yoruba. E Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya. Oshegungun Omo Yoruba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshegungun Omo Yoruba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshegungun Omo Yoruba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshegungun Omo Yoruba. Galaya Muhammed na ciki, mai baki bashi da wariya. Oshegungun Omo Yoruba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omo Yoruba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi haka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omo Yoruba. Gwamnan Lagos, mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshegungun Omo Yoruba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omo Yoruba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kú tì mí nínú. Ọlọ́run kú tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kú tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Ayọ̀wò lóṣù tí yọ̀wọ̀ ajá o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ilé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Akada ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lé kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Yes, sir. Àbíọdún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀.
Jù wọ́n ò ṣe wí lẹ́jọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.